Gbogbo ẹ̀yin tá a bí láàárín January 20 sí February 19 tẹ̀ ń lòrò àwọn afẹ́fẹ́ oníbìínú Aquarius, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ wìrìwìrì nípa ohun tí oṣù kẹjọ August yìí tí ó ní fúnrúfẹ́ ìràwọ̀ yín, àwọn planetary event ta ní ìhà tó kọ sírúfẹ́ ìràwọ̀ tẹ̀ ń lò, tó sì jẹ́ pé tí ẹ bá tẹ̀lé àwọn àlàkalẹ̀ yìí, á jẹ́ kóṣù yìí kó tún dára, kó tún sunwọ̀n. Ẹ share fídíò yìí kó jẹ́ ìwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Ẹ sì follow wa kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá máa jàǹfààní irúfẹ́ fídíò báyìí náà lọ́jọ́ iwájú. Ẹ káàbọ̀ sínú oṣù kẹjọ August tí ọdún 2025 tá wà yìí. Oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Lákọ̀ọ́kọ́ ná, lọ́jọ́ Friday tí í ṣe on the 1st of August ọdún tá wà nú ẹ̀ yìí, oòrùn tòun ti Mercury tó ti wà ní retrograde, wọ́n á jọ kán lọ́ra wọn nínú ìràwọ̀ Leo lọ́jọ́ náà, tíyẹn sì lè bí kí gbogbo àwọn issue tá fẹ́ máa fa ìbínú kó fẹ́ máa wáyé láàárín ẹ̀yin àtolólùfẹ́ yín, láàárín ẹ̀yin àtàwọn tẹjọ súnmọ́ra, tó jẹ́ pé transparency àti ọ̀rọ̀ sísọ pẹ̀lú òtítọ́ ló máa fẹ́ máa yanjú àwọn issue kéékèèké tó bá ń wáyé náà. Ó sì ṣeé ṣe láàárín àkókò yẹn títí wọ bí August 11 tí Mercury yẹn máa lọ direct, kẹ́yìn àti olólùfẹ́ yín kan tó ṣe é pó ti pẹ́ tẹ́ ti sọ̀rọ̀, kẹ́tù láǹfààní àti sọ̀rọ̀ padà, bóyá bí ẹni tẹ́ ti fẹ́ra tipẹ́tipẹ́ tẹ́ ti kọ̀ sílẹ̀, kí wọ́n tún padà pè yín. Bẹ́ẹ̀ sì làwọn tó ṣe é pé wọ́n ti ń ba yín dúnàdúrà tó jẹ́ customer yín àtijọ́, ó ṣeé ṣe kí ẹ tún padà ríra yín, tó ṣe é pé ìyẹn á tún bí kí ìrẹ́pọ̀ tún wà láàárín yín sí. Tó bá wá di lọ́jọ́ Thursday tí ń ṣe August 7, àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Mars á wọnú ìràwọ̀ Libra, tí yẹn sì máa jẹ́ kẹ́ láǹfààní àti wà focus dáadáa lórí àwọn idea tuntun. Ẹ sì tún máa fẹ́ wá ṣàwárí àwọn ìmọ̀ kan àtàwọn ọgbọ́n kan tẹ́ lè lò tátún bí ìdàgbàsókè fún yín lórí ohunkóhun tí ẹ bá dẹ̀ ń ṣe sì rí, ẹ máa tún fẹ́ máa mọ̀ sí dáadáa nípa rẹ̀. Ẹ wá kíyèsára pẹ̀lú gbogbo nǹkan tó ń jọmọ́ argument. Ẹ má bẹnikẹ́ni nífàǹfà rárá lákòókò náà. Bẹ́ẹ̀ sì ni ẹ má bẹnikẹ́ni dùn nǹkan kan, bóyá bí ipò àbí bí nǹkan kíkan lákòókò yẹn, kò dára kó má bí wàhálà. Tó bá wá dọjọ́ Saturday tí ń ṣe August 9, a máa ní òṣùpá ràbàǹdẹ̀ kan ní ojú ọ̀run, ìyẹn full moon in Aquarius, tó sì jẹ́ pé eléyìí gangan, inú ìràwọ̀ yín gangan ló ti ń sọ̀rọ̀, inú ìràwọ̀ yín ló ti ń wáyé. Agbára káká máa wà fún yín lọ́jọ́ náà, tó sì jẹ́ pé ìmọ̀lára yín máa jẹ́ tó ṣe é pé ó máa já gere, ṣe é pé ẹ̀ ní ronú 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 ṣáájú kẹ́ tó mọ̀ nǹkan tẹ́ fẹ́ ronú nípa rẹ̀. Àkókò yìí dára láti tanná wò gbèsè ayé yín dáadáa àti láti wá ìyípo padà tí ẹ̀ ń fẹ́. Ẹ ní láti ṣàríwòye sí àwọn relationship yín lákòókò náà, kẹ́ wòye sí àwọn nǹkan tẹ́ ń ṣe tó dàbí ìgbà pé nǹkan náà wulẹ̀ ràn yín lọ́wọ́ mọ́ rárá rárá, kẹ́ sì gbégbé tẹ̀ lórí àwọn akitiyan tẹ́ ń ṣe lọ́tùn lósì kí gbogbo ẹ lè bí dáadáa. Bẹ́ẹ̀ sì ní lọ́jọ́ yẹn, ó ṣeéṣe kí ẹ wà moody bákan bákan, kẹ́ jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ fanfà láàárín ẹ̀yin àti olólùfẹ́ yín lọ́jọ́ náà. Tó bá wá di lọ́jọ́ Monday tí ń ṣe August 11, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mercury á bẹ̀rẹ̀ sí ní yí síwájú dáadáa padà. Inú ìràwọ̀ Leo tí lélẹ̀ ti fẹ́ wáyé. Látàkókò yẹn lọ, ẹ máa láǹfààní láti bá àwọn èèyàn sọ̀rọ̀ dáadáa, láti fi ara yín, láti sọ̀rọ̀ tó máa já geere tí ò ní sí problem. Gbogbo nǹkan tó bá dàbí issue tó ti ń wáyé nínú relationship yín látijọ́ 3, gbogbo ẹ̀ pátá máa bẹ̀rẹ̀ sí ní clear up pátápátá, tó sì jẹ́ pé ìbáṣepọ̀ àárín ẹ̀yin àtèèyàn àbí ìbáṣepọ̀ iṣẹ́, gbogbo ẹ̀ máa bẹ̀ sí lọ bó ṣe yẹ kó lọ. Lọ́jọ́ Tuesday tí wàá ń ṣe August 12, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Venus tòun ti Jupiter, wọ́n á jọ kán lóra wọn nínú ìràwọ̀ Cancer lélẹ́yìí tí fẹ́ wáyé, tó sì jẹ́ pé ẹ máa fẹ́ wá mójútó àwọn kan tó jọ mọ́ ìlera ara yín àti ìlera ọpọlọ yín. Gbogbo nǹkan tẹ́ máa fẹ́ lákòókò yẹn náà ni gbogbo nǹkan tó ṣe é pé àfihàn ní fọkànbalẹ̀, nǹkan kí nǹkan tẹ́ bá bá wọn dá sí àbí nǹkan yìí tó bá ti máa mú ìrọ̀rùn wálẹ̀ máa fẹ́, tẹ́ sì tún máa fẹ́ káyíká yín àti inú ilé yín náà gbalẹ̀ fún àlàáfíà àti ìrọ̀rùn. Ó sì lè máa wọ̀n ọ̀pọ̀lọpọ̀ yín bí ìgbà pé kí ẹ tún connect pẹ̀lú gbogbo nǹkan tó jọmọ́ spirituality bí gbogbo nǹkan tó jọmọ́ tradition ìdílé yín lákòókò náà. Ọ̀pọ̀ yín sì lè lá àwọn àlá tó jọmọ́ bóyá mo rí bàbá bàbá mi lójú àlá lákòókò yẹn. Bẹ́ẹ̀ sì lè máa máa wá àwọn ọ̀nà láti rí dájú pé ẹ̀ ń bá àwọn èèyàn tó ṣe é pé wọ́n lè nípa rere tó máa kó láwùjọ yín àti nínú ìgbésí ayé yẹn ń bá wọn ṣe. Tó bá wá dọjọ́ Friday tí ń ṣe August 22 ọdún tá wà nú ẹ̀ yìí, òòrùn máa yí bírí wọnú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, tí yẹn sì ń tọ́ka sí ìbẹ̀rẹ̀ àkókò àwọn tó ń lórúfẹ́ ìràwọ̀ yìí. Mo wá ń fi àkókò ìkí gbogbo ẹni tó ń lòràwọ̀ erùpẹ̀ funfun Virgo tẹ̀ ń wò mí nílé lóko lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sákòókò yín tó wọlé dé o. Bẹ́ẹ̀ sì lákó ọdún tuntun. Bákan náà sì rèé, ẹ kú palẹ̀mọ́ ọjọ́ ìbí yín èyí tó ń bọ̀ lọ́nà. Àkókò ayọ̀ ìdùnnú ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Gbogbo àkókò àwọn tó ń lòràwọ̀ Virgo ìwà ń sọ fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius wípé kí ẹ rí dájú pé ẹ túbọ̀ gbájúmọ́ bí ìlera ara yín àtara yín ṣe fẹ́ jí pépé, gbogbo nǹkan yín ṣe fẹ́ máa lọ dáadáa, kí ẹ sì create àkókò láti fi sinmi dáadáa púpọ̀ lákòókò yẹn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ rí dájú pé ẹ ń ṣe dáadáa sídìí ọmọ ènìyàn. Ẹni tẹ bá nípa láti ṣe fún lákòókò náà, tẹ bá ń ṣe fún, á máa bí dáadáa fẹ́yìn náà. A máa wá ní òṣùpá tuntun kan ní ojú ọ̀run lọ́jọ́ kejì ọjọ́ náà, ìyẹn new moon Virgo, tó sì jẹ́ pé ẹ tún máa fẹ́ gbájúmọ́ gbogbo nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ owó.
Bọ́kàn yín ṣe fẹ́ balẹ̀ pẹ̀sẹ̀, ẹ̀yin tó bá ṣe é pẹ́ ti jẹ gbèsè tẹ́lẹ̀tẹ́lẹ̀, àkókò yẹn á máa wọ̀nyí bí ìgbà páwọn gbèsè yẹn kẹ́ wá bẹ́ẹ̀ ní san, kó má sí wàhálà kankan lórí ọ̀rọ̀ owó. Bẹ́ẹ̀ sì lásán máa ṣe é bí ìgbà pé gbogbo nǹkan kíkan tẹ̀ ń ṣe ní iṣẹ́ ni kí ẹ ṣe lọ́nà tó ṣe é pé á máa gbà táwọn ènìyàn tó ń jẹ́ oníbàárà yín á máa gbà tẹ́ wọn lọ́rùn púpọ̀. Àgbáyé ìràwọ̀ táwa mọ̀ sí Venus á wọnú ìràwọ̀ Leo ní ọjọ́ Monday tí ń ṣe August 25. Àkókò yẹn lè bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan tó jọ mọ́ ìrọ̀rùn dáadáa àti ìfọ̀kànbalẹ̀ láàrin ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín. Àṣeyín bí ìgbà pé kífẹ́ yín kó tún bọ́ sí stage 5, stage 10, ní tí ó ṣe pé ẹ máa á máa dàbí ìgbà pé kífẹ́ yín tún wọnú ara sí dáadáa lákòókò náà, kẹ́yìn náà àti máa ṣakitiyan láti rí dájú gbogbo eléyìí wáyé, tẹ́sí tún máa fẹ́ máa ní connection sí lákòókò náà. Bẹ́ẹ̀ sì ní tí yín náà máa pe ní dáadáa lákòókò yẹn. Ó sì ṣeé ṣe kẹ́ rí gbárùkùtì àti ìrànwọ́ tó péye látọ̀dọ̀ àwọn tó ṣe é pé ẹjọ́ jẹ́ colleague tẹ́jọ́ ń bára yín ṣe, ìbàjẹ́ láàyè iṣẹ́, ìbàjẹ́ níbikíbi, tó sì jẹ́ pé láàyè iṣẹ́ gangan nídìí business, ìrọ̀rùn máa wáyé níbẹ̀, ìrọ̀rùn máa gbalẹ̀ níbẹ̀ dáadáa lákòókò náà. Àmọ̀ràn ẹyọ kan ṣoṣo tí mo ní fún yín nínú oṣù yìí tẹ́ gbọ́dọ̀ tẹ̀lé náà ní pé ipòkípò àbáyékáyé tẹ́ bá wà, ìdùnnú àtayọ̀ báyìí ní kí ẹ máa wá ní gbogbo ọ̀nà. Yẹn á tún jẹ́ kóṣù ìtúbọ̀ tayọ, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ á túbọ̀ tó yín lọ́wọ́ lóṣù yìí. A tún máa pàdé nínú oṣù kẹsàn-án, September ọdún tá wà náà yìí láṣẹ Èdùmàrè. Èmi ni màá máa wá bẹ́ẹ̀, ẹ̀yin náà ni màá máa bá o. Ẹ̀yin tẹ́ wá ń lò ràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ wá nǹkan fìdílé látàrí pé fídíò yín máa tó wọlé dé láìpẹ́ yìí. Ẹ ṣí ẹ fídíò yìí kó jẹ́ ìwúlò fọ́pọ̀ ènìyàn. Ẹ má gbàgbé pé Ọlọ́run bọ Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.